Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.
Jọ̀ọ́, torí Ọlọ́run. So wọ́n ṣe gbogbo ilé ìlú lé. Why then were you advising me when you were doing otherwise? Tell me.
Ẹ torí pé value ilé ọkọ jura wa lọ ni. Èmi lè wà náà tó value ilé ọkọ mi. Bẹ́ẹ̀ ni, kò ṣe gbogbo aṣọ là ń sá lórùn náà. Kò lè ṣe gbogbo tó bá ṣe inú ilé ni wọ́n máa sọ síta. Oríṣiríṣi ló mọ̀ nǹkan tó ń go through nínú family ẹ̀. O lè choose láti keep tèmi private. Bẹ́ẹ̀ ni, mo value ilé ọkọ mi ni. Mo lè keep it private. So.
Oh, èmi.
Ẹ̀mẹ́, kí ló ṣẹlẹ̀ gan-an?
You are evil.
Ah, Fẹ́mi dà. Oh, Fẹ́mi.
Ìkà. Aláìdá. Ẹranko lásán lásán tó fi àwọ̀ àrùn èèyàn bọ́ra ní ẹ.
Ó ti bínú.
Lọ́ládé. Ìwọ.
Ó dà má bínú.
Ìwọ. Ṣé o ní bó ṣe wà yẹn? Ṣé wàá rí Fẹ́mi tó sọ yẹn? He's going to leave you.
Àwọn Ọlọ́run ní jẹ́.
And you are going to die a painful death. Because nǹkan tó tó sí ẹ̀ nìyẹn. You are evil.
Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní jẹ́.
Movie.
Yes.
I was sexy, my baby. God bless you.
I love you, Mama.
I love you.
I love you, Mama.
We're making a great movie right now.
Yeah.
Well, my viewers, my fans, you all can't wait to see what is going on.
Ọ̀ya, ẹ kí wọn pẹ̀lú èdè.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀yin mọ̀lẹ́bí. Ẹ máa retí nǹkan tẹ̀ rígí lọ́wọ́ mi lẹ́yìn nínú iṣẹ́ IY Sexy, nínú iṣẹ́ Ìyábọ̀ Òjó.
I love this woman. I just love her.
Ọmọ tèmi ni, láti kékeré ni mo ti wà pẹ̀lú ẹ̀, ló ti wà pẹ̀lú mi.
Yes, sir.
Mo sì ti padà sọ́wọ́ ọmọ mi báyìí.
Wọn ò lè gbà yá mi.
Bẹ́ẹ̀ ni o.
Possible.
Bẹ́ẹ̀ ni o. So please watch, wait, we're banging it hard.
And happy, how do you say, happy, not belated, but happy birthday in Was that in arrears?
Yes, so thank you, my baby.
You know?
Yes, in arrears. Yes, Baby.
arrears. Happy birthday, Mama. Love you.
Love you too, baby.
We love you.
God bless you.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV.